Àwọn ìràwọ̀ òṣèré 12 tí wọ́n ṣe ìgbéyàwó alárédè. Níbí báyìí ni a ti fẹ́ ṣe àfihàn àwọn ìràwọ̀ òṣèré wa lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n ṣe ìgbéyàwó alárinrin tí ayé gbọ́ tí ọ̀run mọ̀ ní ọjọ́ ìgbéyàwó wọn. Níbẹ̀ náà sì ni a ti rí àwọn míì tí wọ́n kéde fún àwọn olólùfẹ́ wọn pé àwọn ṣe ìgbéyàwó. Ìgbà tí wọ́n tó ń ṣe wedding anniversary ni wọ́n tó ń sọ fún àwọn olólùfẹ́ wọn pé àwọn ti ṣe ìgbéyàwó láti bí ọdún mélòó kan sẹ́yìn. Ẹ jẹ́ ká jọ wo àwọn ìràwọ̀ òṣèré tí wọ́n ṣe ìgbéyàwó alárédè náà. Ẹni àkọ́kọ́ tí a mú wá fún wa ni ìràwọ̀ òṣèré wa Yétúndé Barnabas àti ọkọ rẹ̀ Ọláyínká Peters tí àwọn méjèèjì ṣe ìgbéyàwó ní ọdún 2021. Ìgbéyàwó alárédè ni òun àti ọkọ rẹ̀ ṣe tí ayé gbọ́ tí ọ̀run mọ̀. Kódà kò sí àwọn ìràwọ̀ òṣèré tí kò débi ayẹyẹ ìgbéyàwó àwọn méjèèjì, tí Ọlọ́run sì fi adùn àti àlùbáríkà sí ìgbéyàwó wọn. Kò pẹ́ kò pẹ́ ní ìràwọ̀ òṣèré wa Yétúndé Barnabas àti ọkọ rẹ̀ Ọláyínká tí wọ́n ṣe 5 years wedding anniversary. A kí ìràwọ̀ òṣèré wa àti ọkọ rẹ̀ pé wọ́n kú oríire o. Àwọn olólùfẹ́ méjì tó kàn tí a mú wá fún wa ní ìràwọ̀ òṣèré wa Kìkì Bákàrè àti ìyàwó rẹ̀ Becca. Àwọn méjèèjì ṣe ìgbéyàwó ní ọdún 2023. Wọn ò ṣe láláriwo púpọ̀, ó kàn jẹ́ pé àwọn mọ̀lẹ́bí wọn ni wọ́n pè. Wọ́n ò pe àwọn ìràwọ̀ òṣèré ẹgbẹ́ wọn tó kù sí. Orí ẹ̀rọ ayélujára ni wọ́n ti kéde fún wa pé àwọn ti ṣe ìgbéyàwó. A kí ìràwọ̀ òṣèré wa Kìkì Bákàrè àti ìyàwó wọn pé wọ́n kú oríire o, tí Ọlọ́run bá wọn fi adùn àlùbáríkà sí ìgbéyàwó náà. Ìràwọ̀ òṣèré tó tún kàn tí a mú wá fún wa ní ẹlẹ́kẹta tí ó ṣe ìgbéyàwó alárédè ní Lánrè Adédiwúrà. Gbajúgbajà ìràwọ̀ òṣèré wa Lánrè Adédiwúrà, wọn àti ìyàwó rẹ̀ wọ́n ti ṣe ìgbéyàwó láti ọdún 2016. Ìgbà tí wọ́n ṣe 10 years wedding anniversary wọn ní ọdún 2026 tí a wà, ìgbà náà ni gbajúgbajà ìràwọ̀ òṣèré wa Lánrè Adédiwúrà náà kéde fún àwọn olólùfẹ́ wọn pé àwọn ń ṣe 10 years wedding anniversary wọn. A kí ìràwọ̀ òṣèré wa pé wọ́n kú oríire o. Àwọn Adédìméjì ni ó wà ní nọ́mbà 4 wa, ìyẹn Lateef Adédìméjì àti ìyàwó rẹ̀ Adébímpé Oyèbádé Adédìméjì. Àwọn ìràwọ̀ òṣèré wa méjèèjì wọ́n ṣe ìgbéyàwó ní ọdún 2021 ní December, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìràwọ̀ òṣèré, kódà kò fẹ́ẹ̀ sí ìràwọ̀ òṣèré tí ò débi ayẹyẹ ìgbéyàwó wọn. Carnival ni wọ́n máa ń pe ìgbéyàwó Lateef Adédìméjì àti Adébímpé Oyèbádé, torí kò sí ìràwọ̀ òṣèré tí kò débi wedding wọn náà. A kí àwọn ìràwọ̀ òṣèré wa náà pé wọ́n kú oríire o. Ọ̀pọ̀lọpọ̀ adùn àti àlùbáríkà ni Ọlọ́run bá wọn fi sí ìgbéyàwó wọn, torí kò pẹ́ kò pẹ́ ni Mobímpé bí ìbẹ́ta. Ìràwọ̀ òṣèré tó tún kàn tí a mú wá fún wa ní Bídèmí Kòsọ́kọ́, ọmọ àgbà òṣèré Jídé Kòsọ́kọ́. Òun náà ṣe ìgbéyàwó alárédè. Ìràwọ̀ òṣèré wa Bídèmí Kòsọ́kọ́ àti ọkọ rẹ̀ Báńkọ́lé Ọ̀yájídé, àwọn méjèèjì kọ́kọ́ ṣe ètò mọ̀mí-n-mọ̀-ọ́ àti engagement ní ọdún 2018 kó tó di pé àwọn méjèèjì ṣe ìgbéyàwó alárédè ní ọdún 2021 lẹ́yìn ìgbà tí wọ́n bí àwọn ọmọ wọn. Kí Ọlọ́run túbọ̀ bá wọn fi adùn àti àlùbáríkà sí ìgbéyàwó wọn. Ìràwọ̀ òṣèré tó kàn tí a mú wá fún wa, òun náà jẹ́ ọmọ àgbà òṣèré Jídé Kòsọ́kọ́, òun ni Ṣọlá Kòsọ́kọ́. Ṣọlá Kòsọ́kọ́ àti ọkọ rẹ̀ Abíọ́dún Abina, àwọn méjèèjì ṣe ìgbéyàwó ní ọdún 2012 tí Ọlọ́run sì fi adùn àti àlùbáríkà sí ìgbéyàwó wọn. A kí ìràwọ̀ òṣèré wa Ṣọlá Kòsọ́kọ́ àti ọkọ wọn pé wọ́n kú oríire o. Ọlọ́run á túbọ̀ máa bá wọn fi adùn àti àlùbáríkà sí ìgbéyàwó wọn. Ìràwọ̀ òṣèré tó kàn tí a mú wá fún wa, ó jẹ́ àgbà òṣèré Mercy Aigbe ní ẹni tí à ń sọ nípa rẹ̀. Mercy Aigbe àti ọkọ ẹ̀ Kazeem Adeoti, àwọn méjèèjì ṣe ìgbéyàwó alárédè ní ọdún 2022. Bí ó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi awuyewuye ni ó rọ̀ mọ́ ètò ìgbéyàwó náà lẹ́yìn ìgbà tí wọ́n kọ́kọ́ ṣe é. A sì ń bá ìràwọ̀ òṣèré wa Mercy Aigbe yọ̀ bó ṣe jẹ́ pé ìgbéyàwó ẹlẹ́ẹ̀kẹta wọn tí wọ́n ṣe yìí, ó san wọ́n sówó, ó san wọ́n sí ìdùnnú àti ayọ̀. A kí wọn pé wọ́n kú oríire o. Ìgbà tí ìràwọ̀ òṣèré wa Mercy Aigbe àti ọkọ ẹ̀ Kazeem Adeoti tí wọ́n ṣe ìgbéyàwó, wọ́n jẹ́ kí àwọn akẹgbẹ́ wọn kọ̀ọ̀kan mọ̀. Àwọn mọ̀lẹ́bí wọn nìkan ni ó mọ̀ sí ètò ìgbéyàwó náà. Ẹ̀yìn ọ̀rẹ́yìn tí àwọn méjèèjì ṣe ìgbéyàwó tán, kò gbọ́kọ lọ́kọ tí ó ṣẹlẹ̀ ní àtórí tí Mercy Aigbe tí ó tó fi ọkọ rẹ̀ Kazeem Adeoti tí ó tó fi hàn àwa olólùfẹ́ rẹ̀ pé àwọn ti ṣe ìgbéyàwó alárédè ní ọdún 2022. A kí actress Mercy Aigbe àti ọkọ wọn pé wọ́n kú oríire o. Ìràwọ̀ òṣèré tí ó kàn tí a mú wá fún wa ní Bùkúnmi Olúwaṣínà. Bùkúnmi Olúwaṣínà àti ọkọ rẹ̀ Ẹ̀bùn ni wọ́n ṣe ìgbéyàwó ní ọdún 2020 lẹ́yìn ọdún 11 tí àwọn méjèèjì ti ń bá ọ̀rọ̀ eré ìfẹ́ wọn bọ̀.
Ìgbà tí ìràwọ̀ òṣèré wa Bùkúnmi Olúwaṣínà àti ọkọ rẹ̀ tí wọ́n ṣe ìgbéyàwó, wọn ò jẹ́ kí àwọn ìràwọ̀ òṣèré akẹgbẹ́ wọn, wọn ò jẹ́ kí wọ́n mọ̀ sí. Kódà àwa tí a jẹ́ olólùfẹ́ gan, àwa gan ò mọ̀ pé wọ́n ṣe ìgbéyàwó. Ẹ̀yìn ọ̀rọ̀yìn tí wọ́n parí gbogbo ètò ìgbéyàwó ni Bùkúnmi Olúwaṣínà tó fi ẹnu ara rẹ̀ sọ pé òun ti ṣe ìgbéyàwó alárédè pẹ̀lú ọkọ òun. Ẹni tó kàn tí a mú wá fún wa ní Ọláyínká Solomon àti ọkọ rẹ̀ Mr Mábìínúorí. Ìràwọ̀ òṣèré wa Ọláyínká Solomon àti ọkọ rẹ̀, àwọn méjèèjì ṣe ìgbéyàwó ní ọdún 2021, ìgbéyàwó alárédè tí ó lárinrin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìràwọ̀ òṣèré náà ni ó lọ síbi ìgbéyàwó náà. Kí Ọlọ́run máa túbọ̀ máa bá wọn fi adùn àti àlùbáríkà sí ìgbéyàwó wọn. Lẹ́yìn náà ni a ní ìràwọ̀ òṣèré wa Táwà Ajíṣefínní àti ọkọ rẹ̀ Mr Ali. Ìràwọ̀ òṣèré wa Táwà Ajíṣefínní àti ọkọ rẹ̀, àwọn méjèèjì ṣe ìgbéyàwó ní ọdún 2019. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìràwọ̀ òṣèré náà ni ó lọ síbi ayẹyẹ ìgbéyàwó náà. Tí Ọlọ́run sì bá wọn fi adùn àti àlùbáríkà sí ìgbéyàwó náà. Ìràwọ̀ òṣèré wa tó tún kàn tí a mú wá fún wa ní Táyọ̀ Ṣọ́bọ́lá. Gbajúgbajà ìràwọ̀ òṣèré wa Táyọ̀ Ṣọ́bọ́lá náà ṣe ìgbéyàwó alárédè ní ọdún 2021. Ìràwọ̀ òṣèré wa Táyọ̀ Ṣọ́bọ́lá kò ṣe àfihàn ọkọ rẹ̀ fún wa, bẹ́ẹ̀ sì ni wọ́n ṣe ayẹyẹ kankan lọ títí, wọ́n kàn ṣe àfihàn fídíò ibi tí wọ́n ti ń múra fún ìyàwó tí wọ́n ti ń gbáradì láti ṣe ìgbéyàwó lọ́jọ́ náà nìkan ni wọ́n fi hàn àwa olólùfẹ́ wọn. Tí àwọn ọ̀rẹ́ wọn kọ̀ọ̀kan tí ó súnmọ́ wọn dáadáa níbi iṣẹ́ tíátà wọn tí ó sì kí wọn pé wọ́n kú oríire o. Ìràwọ̀ òṣèré wa tó tún kàn tí a mú wá fún wa ní Adékọ́lá Tìjání tí gbogbo wa túmọ̀ sí Kamilu Kompo. Ìràwọ̀ òṣèré wa Kamilu Kompo ṣe ìgbéyàwó pẹ̀lú ìyàwó wọn ní ọdún 2007, tí Ibrahim Chatta sì jẹ́ best man fún wọn nígbà náà. A kí ìràwọ̀ òṣèré wa Kamilu Kompo pé wọ́n kú oríire o. Ọlọ́run á túbọ̀ fi adùn àti àlùbáríkà sí ìgbéyàwó wọn. Wọ̀nyí ni àwọn ìràwọ̀ òṣèré tí ó ṣe ìgbéyàwó alárédè tí a lè kà fún wa. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìràwọ̀ òṣèré wà tí wọ́n tún ṣe ìgbéyàwó alárédè. Ẹ jẹ́ kí n mọ àwọn ìràwọ̀ òṣèré tẹ́yin náà mọ̀ pé wọ́n ṣe ìgbéyàwó alárédè tí a ò dárúkọ nínú àwọn tí a ṣe àfihàn fún wa yìí. Ẹ ṣé tẹ̀ ń bá wa bọ̀.